Nǹkan téèyàn fi ń de oko wà.
Ó wà, ó wà láì fọ́nmùlà tí wọ́n bá máa ṣiṣẹ́ yẹn nínú oko yẹn, ìgbìndì Ọlọ́run lẹni máa ṣiṣẹ́ yẹn máa wà. Máa bọ́ra síbi àfọlẹ́ ìbá wá láti gbìndì Ọlọ́run láti abúlé ẹ̀ tàbí pé láti gbogbo ẹ̀ kó rìn wòrìwò lọ síbẹ̀ náà ló lè mú abẹ́rẹ́ jáde ńbẹ̀.
Ló lè máa bẹ́rẹ́ jáde ń bẹ́ẹ̀. Àbí tó bá rí òwòdè bẹ́ẹ̀ ló lè Ló lè máa bẹ́rẹ́
Àfi kó bá rìn wòrìwò débẹ̀ o. Ṣùgbọ́n kó bá wọ̀ ṣọ tàbí ó bọ̀ ṣòkòtò bẹ́ẹ̀ nílẹ̀ máa mọ́ bá ẹran wọn. Wọ́n ní bàbá yẹn pé ariwo kílẹ̀ ń pa. Wọ́n gbé mọ́tò wá kó ẹran lábúlé yẹn, wọ́n jí kó lọ gbilẹ̀ mọ́ olúkálùkù ní tiẹ̀. Mẹ́ta rẹ tẹ́mi, méjì rẹ tẹ́mi. Bàbá ẹ̀yin lè mọ wàhálà yẹn. Wọ́n tún máa kó ẹran yẹn padà wá. Dáyẹ̀ yín gbogbo wọn ń yẹn mú sí bàbá pé ẹran yẹn ní ìfòfò. Kí God tó gbùdó pẹ́gbẹ́rú olóhùn lè kó ẹran yẹn wá.
Wọ́n kọ́ òun lè kẹ́ran yẹn padà wá.
Wọ́n kó wá, wọ́n kó wá lóru. Wọ́n bọ̀ wọ́n wá kó ẹran 620 ló pọ́n fi kó wa. Oní gbẹ́ràn mọ́tò tí mọ́tò kò ṣiṣẹ́. Ibẹ̀ ni ilẹ̀ mọ́ wọn bá.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ǹjẹ́ mo tún kí yín bí tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ òdùn bí Yorùbá máa wí pé ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò sẹ́ni tó bá yára ẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Èyí mo fi ń kí yín o, ẹ kú kalẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí ẹ ti ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní àlejò kan tí èmi ni mo wá dé wọn lálejò, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀. Bàbá wa tí wọ́n nírìírí, tí wọ́n jọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá tòótọ́, torí nígbà tá a ti dé gan nínú àwọn ọ̀rọ̀ wọn, ìṣe wọn, ó ń fi wọ́n hàn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ojúlówó. A kí yín o bàbá, ẹ kú ìjókòó.
Ẹ kú dìde o.
Ẹ ṣeun ṣeun.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun.
Àná ṣeyọrí o.
Àmín.
Ìgbéra wa gbà.
Àmín.
Ìtìdá kò ní bàjẹ́ o.
Àmín.
Ìtàdé bẹ lọ́run lórí. Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún wa ní dáadáa.
Àmín.
Náà ní fọmọdà wà láàmú.
Àmín.
Kò ní fáwọn aláàdá mọ́ ara wa o.
Àmín. Àmín.
Ìfọwọ́ wa gbà o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ti ń wò yín lásìkò yìí. Wọ́n á sì fẹ́ láti mọ̀ yín. Kí lorúkọ yín?
Èmi gẹ́gẹ́ bí ọmọ Abẹ́òkúta, ọmọ Ìpòrò Ṣódẹ̀kẹ́ ni mí. Orúkọ mi a máa jẹ́ Isiaka Oyèkán. Isiaka Oyèkán.
Bàbá Isiaka Oyèkán.
Oyèkán.
Tọ́ ẹ ṣeun.
Orúkọ mi.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tọ́ ẹ, èdè Yorùbá, àṣà Yorùbá, ìṣe Yorùbá, ó ti ń di nǹkan míì báyìí mọ́ wa lọ́wọ́ lójú ẹ̀mí gbogbo wa ńlẹ̀ Yorùbá. Kí ló ń fà á?
Tó àfi ká máa kún fàdúrà, ká dẹ̀ máa fi àkíyèsí sí ohun gbogbo. Ní àná lánàá yìí, torí mo máa ń láìkí bí ìwé jẹ́rìí tàbí ìwé kan tí tàbí mò ń ka báíbù náà, Kùránì ni mi ò mọ̀ ká torí mi ò kéwú. Ní bá ní kọ́mọ yẹn mú ìwé yẹn wá, bá ní ìwé yẹn, mo láìkí ìwé yẹn gan, gbà kó má kà kí n mú yẹ kẹ́yìn máa kọ́ níléèwé. Lónà òun ò lè kà á. Ní kíní dé, wọ ọmọ Yorùbá ń lọ sí school ní primary kí ló wà, dábàá ní pé primary 6 ló pòun wà. Mi ló lè ka ìwé Yorùbá tí mò ń kà yìí. Mo ní báyìí pé mi ka tó mẹ́ta tàbí mẹ́rin ni, màá má sòyìnbó, màá má ṣe gbogbo ẹ̀. Mo ní kò sí Yorùbá tí n kò lè kà. Mo ní irú kí náà pa nǹkan yìí ní ilé ìwé débi pé o lè ka irú ìwé tí mò ń kà yìí. Nínú òun ò lè kà. Ẹ wo orú nǹkan bí bẹ́ẹ̀ yẹn.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kọ́mọ Yorùbá káàárọ̀ oòjíire kó má lè ka Yorùbá. Àwọn kan tún wà tó jẹ́ pé ó ti ka dédé ìwé tán, tó jẹ́ pé kán bá wá ọ̀dọ̀ èmi kìíní tí n bá fẹ́ bá wọn sọ̀rọ̀ nǹkan, á ní àwọn ò lè kọ́, màá ní ẹ̀ ò lè kọ́ èdè Yorùbá.
Wọ́n láwọn ò lè kọ́.
Ẹ máa ní fi èdè òyìnbó kọ́, á ní kí n bá wọn tẹ̀ sínú set, màá máa pè kíní yẹn sínú set fún wọn.
Pé kẹ́ ẹ bá wọn record ẹ̀.
Máa tún wá máa pè wọ́n wípé ẹ̀ẹ́dẹ̀pẹ̀ káwé yunifásitì lónìí. Mo ní tí àwọn nǹkan yín ní Yorùbá ní iléèwé ni kẹ́ tó lọ iléèwé gíga bẹ̀tì ẹ wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó lè rí bẹ́ẹ̀. Ó yẹ kó wọn ìjọba wa kán gbégbèsè lórí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kí ni iṣẹ́ tíṣà? Ju pé kókó ọmọ ní ẹ̀kọ́ tó yẹ kóró, tó jẹ́ pé ẹ̀kọ́ abínibí nǹkan tẹ́ gbọ́ rí, kọ́ ọmọ Yorùbá má lè kọ́ Yorùbá, kó má lè ka Yorùbá lọ́mọ Yorùbá.
Lọ́mọ Yorùbá.
Kí ni yẹn kù díẹ̀ káàtó. Ó yẹ kó àwọn ìjọba gbégbèsè yìí nípọn lórí irú gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wo dédé irú nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n ń pè rọpárọsẹ̀ nígbà yà wà wà ní kékeré. Kò dẹ̀ ń ṣe pé bóyá wọ́n fi pìtàn fún wa. Ètùtù wà kó jẹ́ wípé tí ìgbóná bá fẹ́ wọ abúlé kan, wọ́n á pe babaláwo, wọ́n á dífá. Babaláwo yẹn lẹ́nu ẹnì kọ̀ọ̀kan nílé kọ̀ọ̀kan kán ra pàtó kọ̀ọ̀kan, lè pa pàtó méjì méjì, wọ́n á ṣe orò, wọ́n á múrò jáde. Ó lè jọjọ́ 7 náà máa fi ṣe, ó lè jọjọ́ 9. Wàláhí sọ́mìlà, gbogbo kìnìún yẹn á kásẹ̀ nílẹ̀.
Á kásẹ̀ nílẹ̀.
Á kásẹ̀ nílẹ̀ tí kìnìún kan kò ní ṣe anybody. Abúlé mi, tó bá fẹ́ wà abúlé mi báyìí, wàá rí wọn á rí igi sọ́tún, á rí igi sósì, á ta màrìwò sókè, á la ẹdìẹ láyà, á gbé síbẹ̀. Torí kí gbóná máa wọ bẹ́ẹ̀ ni. Ta ní dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní sìn?
Ẹ kí wàá lẹ rò pó fà á?
Ìgbàgbọ́ tó ń malẹ̀ kò jẹ́ ẹ̀. Ìgbàgbọ́ tó ń malẹ̀ kò jẹ́.
Kò jẹ́.
Ọlọ́run kò ní kéèyàn máa ṣe àjò ohun burúkú lọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí. Ká máa ń dà sí láà kó má bàjẹ́, tàbí ká má fi nǹkan burúkú sí èèyàn lọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí. Ọlọ́run ò pè kó bá ń fẹ́ kú díẹ̀ káàtó tàbí tó bá ń fẹ́ mẹ́mìí lọ, ká má ṣe tutù, ká má ṣe àjò. Ṣùgbọ́n ìmọ̀lẹ́ tó ní ìgbàgbọ́ kò dé ń já sí mọ́.
Ṣé torí pé ẹjọ́ oníṣẹ̀ṣe lẹ ṣe ń sọ bẹ́ẹ̀ ni?
Kì í ṣe torí tiyẹn.
Èwo gan lẹ̀sìn tẹ̀ ń ṣe?
Kì í ṣe torí tiyẹn, èmi jẹ́ oní ìṣẹ̀ṣe, ṣùgbọ́n ìṣẹ̀ṣe tèmi ń ṣe kì í ṣe tìkà. Ju pé ká bá rẹ́ni ó kú díẹ̀ káàtó fún, ká yọ kúrò nínú nǹkan tí ò dáa. Èmi ò ń ṣe iṣẹ́ ìlà mẹ́dìẹ wá ìlà mẹ́rùn wá, ṣùgbọ́n kọ́ ọ̀rọ̀ ẹ bá jẹ mọ́ wípé ká lo ẹsẹ̀ òsì ẹdìẹ tàbí apá òsì ẹ la máa lò tàbí nǹkan kan, a sọ pé ẹ lára ń báyìí báyìí wá, ìbákù ẹ máa gbé lọ. Ẹni bá máa jẹ́, ẹni má máa jẹ ìyá lọ yẹn ni kò ní jẹ́ nù ikú. Ẹ̀gbọ́n ẹ̀ lè jẹ́, àbúrò ẹ̀ lè jẹ́, àwọn òbí ẹ̀ lè jẹ́, ṣùgbọ́n mi kò ní láǹfààní àti jẹ́ nù ikú. So kì í ṣe pé torí tí mo jẹ́ oníṣẹ̀ṣe.
Àwọn nǹkan àṣà wa tí ẹ wá ń sọ yìí tó jẹ́ pé ó ti ṣe àǹfààní tẹ́yìn fúnra yín ti jẹrú àǹfààní yẹn rí, irú àwọn abúlé ìgbà yẹn, irú àwọn ìlú ìgbà yẹn tí nǹkan burúkú bá fẹ́ wọlé tí wọ́n ṣe àwọn kankan tí yóò kásẹ̀ ńlẹ̀ tẹ́ sọ yìí.
Ìyẹn kò tó mẹ́rù bà.
Nísìnyí ó ti di táwọn èèyàn ń kà sí pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ibo ni nǹkan ti ń wọ́ wá lórí ẹ̀? Lóòótọ́ ẹ sọ ẹ ní ọ̀rọ̀ ẹ̀sìn pé ẹ̀sìn dé. Ṣẹ́sìn nìkan ni, kí ni nǹkan míì tẹ́ rò pé ó tún fà á?
Ibi àìgbọ́ra ẹni yé nì àti pé ká fi bí yẹ ká gbàlẹ̀ jẹ́ pọ̀ ọ̀tọ̀ níbi tá a máa gbà. Tí ẹ̀mọ̀ pé mo ti sọ lẹ́ẹ̀kan mọ́rọ̀ wípé Ọlọ́run kò ní kéèyàn máa ṣe dáadáa, ìkà lọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí. Ká bá rí i pé kìíní yìí ó ń fẹ́ mẹ́mi lágbájá lọ, ká bá rí ìlànà tá a lè gbà kẹ́mi yẹn bọ̀ sípò. Bá ṣe ń sọ̀rọ̀, àwọn ìmọ̀ máa kàn sára, máa kàn sára mi tí wọ́n bá ń rí ètò ìgbòho wọ́n gbé bàbá ìsórí afẹ́fẹ́. Nítorí gan ni mo ń wò. Lẹ́ni tí máa fọmọ rẹ̀ lọ sìnkàn yìí, ìsìn máa pé torí kò dẹ̀ sọ̀nà àbáyọ, tó ti lọ ṣọ́ọ̀ṣì, tó ti lọ mọ́ṣáláṣí títí, tó jẹ́ pé ọ̀mì kan náà ni tó dẹ̀ máa rí aláàánú máa mú wa irú ọ̀dọ̀ irú ẹni ká dẹ̀ máa pé à ọ̀rọ̀ irú eléyìí kan náà mú lọ ṣọ́ọ̀ṣì, irú eléyìí kan náà mú lọ sí mọ́ṣáláṣí, àjẹpà lè ṣe báyìí ká ṣe báyìí, wọ́n dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ yẹn. Wàláhí sọ́mìlà làṣíláfà wúmà nǹkan kó bá ń rí ètò yá ní bẹ́ẹ̀ ni. Páànù tí wọ́n ti lò túnú lẹ́kọ̀ọ́ kan pè mí níjọ́ kan ni pé kí n wá wo kínní. Mo ṣẹ̀ṣẹ̀ nǹkan lè mú nǹkan ní yàrá kan, yàrá méjì nígbà yẹn. Mo débẹ̀, ń bá rí kó kúkú mọ̀ nípa ẹ̀, ń bá pé àbúrò mi kan bá bá mi wò.
Páànù síléètì. Lọ́dún pé bọ̀dá mi kí ni ìdá èlò ló fẹ́ tà fún yín kó bá kó mọ̀ pé ní síléètì tí ò ní kí n wá pé mo ṣoore fún yín.
Ẹ ṣoore fún ni ló wá ní kẹ́.
Mo ṣoore fún yín, ó sọ fún mi pé òun ti fọmọ òun lọ́sìn pé ìwọ ọ̀rẹ́ mi má bá mi tọ́jú ilé, ìwọ ọ̀rẹ́ mi má bá mi tọ́jú ilé. Kọ́lẹ̀ tó mú wa bá mi kí ìyanu rẹ̀ tó ṣẹlẹ̀. Mo sì wàláì tàláì, yàrá mẹ́rin ni mo fi síléètì yẹn kọ́ tó fún mi nínú ilé yìí, wàláì yàrá mẹ́rin.
Ẹ fi kàn.
Tó lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, mélòó la tẹ fẹ́ kà, mélòó la fẹ́ kà ní gbogbo orú wọn yẹn. Tó ìrírí ayé ká bá lépa dáadáa, ó ṣe pàtàkì, ọmọ ọmọ wa máa bá dáadáa yẹn. Ṣùgbọ́n gbogbo a ò lè rí bákan náà, torí ẹlòmíì, mo fẹ́ kọ́lé, mo fẹ́ gùn káà ní 50 million, ní 10 million, kò jẹ́ kó dodo wà mọ́. Mọ̀kàn bá fún gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run, ó lè sùn kan díẹ̀ kan pé wàá gbé mọ́tò kó máa lálù lẹ́nu bá tó rí fún. Náà bá ń súnmọ́ Ọlọ́run, ó lè ní èrò pé bóyá kinní kan kò ní ṣẹlẹ̀ ní dáadáa kan pè ẹ́ pé send account number ẹ sí mi. Ó lè máa pè wọ́n ta nìyẹn, wọ́n máa ní wọ́n sá send account number. Ẹni bá ṣàbẹ̀rẹ̀ account number, kì í ṣe pé bóyá ó fẹ́ kówó èèyàn bá ní tàbí pé nǹkan kan, kó jẹ́ pé Yorùbá máa wo Yorùbá máa wo ara ti báyìí tó máa ní ẹ́ kí ni mo pàṣẹ fún eléyìí kó tó ẹ wò.
Ó fẹ́ fún yàn lówó ni, bẹ́ẹ̀ ni.
Tẹlifíṣàn kan wà níbẹ̀ yẹn, èèyàn náà ló rà fún mi. Aṣọ ọkọ ìbòyá ni mo pọ̀ pé nígbà tí èèyàn kì í ṣe é gún ní ìdá yín dààmú ẹ máa ra aṣọ wá fún mi mọ́. Èèyàn kúkú máa wọ méjì jù ayédàmú jíjẹ àbòwò ìkẹ́dẹ̀ mọ̀ fún mi ẹ má ra aṣọ wá mọ́ ló fi sẹpẹrẹ ní ìdíyẹ ní ìsìn. Ṣé gbogbo èèyàn rè máa gbọ́? Nígbà èèyàn kọ́, àfi ká tẹ̀lé ìlànà tọlọ́run.
Ìlànà.
Ìṣẹ̀ṣe ṣe pàtàkì
Ó dáa, nínú ìṣẹ̀ṣe wa lónìí tí àwọn èèyàn ń sọ lọ́tùn lósì àti ohun tí Yorùbá ní. Wọ́n ní Yorùbá ó ní àwọn nǹkan tó ṣàǹfààní púpọ̀ lára irú eléyìí tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé tí ìgbóná bá fẹ́ wọ̀lú, kinní kan wọ́n á ṣe. Àwọn nǹkan míì wo ni Yorùbá tún ní tó jẹ́ wípé ó ṣàǹfààní tó yẹ káwọn èèyàn mọ̀?
fún gbogbo ọmọ Yorùbá. Ìkànnì mo kọ́ tìtọ̀ lẹ́ẹ̀kan yẹn fún tẹ̀kọ́ kí ọmọ Yorùbá mọ èdè èdè abínibí ẹ̀, kó má mọ̀ kọ, kó má mọ̀ kà.
Nínú ti ìṣẹ̀ṣe tiẹ̀ ni mo tiẹ̀ tó ń sọ báyìí. Nínú ti ìṣẹ̀ṣe, ṣé pé ẹ sọ ti ìgbóná pé ká ní ìgbóná fẹ́ wọ̀lú, ó láwọn ìgbésẹ̀ kan tí wọ́n gbé.
Lóríṣiríṣi yẹn kò ṣeé sọ tán ká bá ní ká tẹnu bọ yẹn.
Ẹ wo irú tí ìlú dà lónìí, àwọn kan ní tó jẹ́ pé ìṣẹ̀ṣe ni wọ́n ń ṣe pé kò ní rí bẹ́ẹ̀, kò ní àní bára wa níbi tá a bára yìí.
Bó ti àní kò tó dúdú mọ́. Ìyẹn lèmi ṣe mẹ́rù bọ̀rọ̀ àwọn ajẹ́rìí pé ní gbogbo ẹ̀sìn mẹ́ta tí mo wí yẹn, àjẹ́rìí àti mítìnì àti ìgbàgbọ́, ká bá fojú inú wò, èmi ò gbọ́ láburú pẹ̀lú àjẹ́rìí rí pé wọ́n dó ọmọ kékeré o, wọ́n mú wọn fún burúkú kan tàbí wọ́n lọ de ẹnì kan mọ́gí wọ́n pa o.
Pé ẹ gbọ́ rí.
Mi ò gbọ́ rí o. Wọn sì fi sọ̀tì fún mi pé nǹkan níbi tí mi ò tẹ́ ẹ mọ̀ pàápàá pé lílù báyìí o, àjẹ́rìí fún wa burú kan, mi ò gbọ́ rí. Ṣùgbọ́n gbogbo irú nǹkan bíi bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká tẹ̀síwájú, ká farawé àwọn yìí ń ṣe dáadáa, ká jáwọ́ nú àpọ̀n tí ó yọ, ká má bára wa lórúkọ jẹ́ mọ́, ká má bẹ̀sìn wa jẹ́ mọ́.
Ṣébi tẹ́ ń bọ̀rọ̀ lọ ń sìn ni pé ká ní yàtọ̀ sí ẹ̀sìn tẹ́ ń ṣe báyìí, wípé ẹ̀sìn míì wo ni ìbá wá wù kẹ́ ẹ ṣe?
Ṣẹ́ẹ̀sì ń lè mọ̀ pé ẹ̀sìn pé kéèyàn máa tún nǹkan sí lẹ́yìn, pé kéèyàn bá rí pé bá fẹ́ kù díẹ̀ káàtó fún ilé yìí tán bá mú wa, ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú oní ìṣẹ̀ṣe kan kò lè mọ̀, àfi kán bá wá bá pé ń bàbá yìí máa ń ṣe é nìyí.
Tó.
Tó bá dẹ̀ jẹ́ ẹni bá súnmọ́ Ọlọ́run kó bá mọ̀ nípa ẹ̀, èèyàn á gbìyànjú, á ṣàjọ fún. Ìgbà míì náà kan mi bá wá rú ọ̀dọ̀ mi kán bá pé àníyàn ń ṣe wọn, má pé àníyàn kẹ̀ ṣeréṣeré nìyẹn lọ́dọ̀ Ọlọ́run. Ẹ sọ
Pé nǹkan oògùn aníyàwá
ọba tí àpẹtí àpẹtí pé kìíní ń ṣe wọn lẹ́gbẹ̀ẹ́ báyìí
àbí òdàbí ok tó máa ń fa inú so.
gbẹ̀rẹ̀ olùkúgbà ni.
Àmín.
So wọ́n ní tí ẹ lè jẹ́ kí n rí tí n bá rí kó ń bá bọ́ èkó tó báyìí, á ní àkọlé eléyìí ẹpọ̀n àrí dòdò ẹpọ̀n àwùwà Màá ní èmi ò ṣerú eléyìí rí o, torí nǹkan tá à ń ṣe sí àníyàn tá a bá ṣe tí kì bàbá mu tí bá mú ìgbà tí kì í ṣe gbà ní mo mọ́ ṣe ń jò pa mo ní hospital ní kẹ́ lọ.
Awú. Ìyẹn ni pé eléyìí tó bá yẹ kẹ́ ẹ tọ́ka sí ilé ìwòsàn ọ̀tọ̀, eléyìí tó bá yẹ pé ó jẹ́ ti ìlànà ìbílẹ̀ ilé ìwòsàn ọ̀tọ̀.
Bá mọ̀ níwọ̀n bá mọ̀ níwọ̀n máa fọkàn ẹ balẹ̀ pé má dààmú káàkiri. Mo ní oògùn ẹwà á dẹ̀ ṣe fún wọn, á dẹ̀ máa dúpẹ́ lódodo. Wọ́n á dẹ̀ tó rẹ̀ náà tún nídìí ìgbà mìíràn, á dẹ̀ tún mú wa tó nǹkan tẹ́mi mọ̀ ni pé.
Bàbá wò ó nígbà àtijọ́, àgọ́ ọlọ́pàá ò tí pọ̀ tó báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ò tí pọ̀ tó báyìí, àwọn ọlọ́dẹ nǹkan kan wọn ò tí pọ̀ tó báyìí. Ìran Yorùbá wọ́n sì ń dáàbò bora wọn nípasẹ̀ àwọn agbára kan táwọn fúnra wọn ní láti dáàbò bora ẹni. Ṣé àwọn agbára àgbà yẹn ṣó sì wà?
Ó wà o, ó wà o, táwọn fẹ́ purọ́ fún àwà lásán mìíràn àmọ́ ó wà.
Ó wà.
Wọn bàbá sì ti ṣe ń gbà yẹn náà ó sì wà, ṣùgbọ́n ibi tí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn pé ẹ̀sìn kò jẹ́ ká ka nǹkan bẹ́ẹ̀ yẹn kún mọ́.
Ṣé ẹ lè sọ díẹ̀ lára irú eléyìí tó wà tẹ́ ẹ mọ̀?
Ṣé ẹ mọ̀ wípé ṣé ẹ mọ̀ wípé bí àwa wà ní kékeré, kì í ṣe pé àwùjọ mọ̀ wọ́ àti dàgbà, torí àti nílé kó mọ́ bí ní ìdìpá ń fẹ́ yàwó. Kókù bá kú lóko, wọ́n máa ru okùn yẹn wá sílé. Ẹnìkan tó ló máa tọ́ ọkùn abúlé mẹ́ta.
Ẹnìkan ṣoṣo ló máa ṣọ́ odidi abúlé mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Bó ló ṣe ṣe láìpẹ́ rẹ̀ sí mẹ́wàá?
Tí ẹdìyẹ kò ní sọnù. Ọmọ mi kan wà ń ṣe ọdẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Iṣẹ́ ọdẹ kò dáa. Kí ló ní lọ́wọ́ yóò fi ṣiṣẹ́ ọdẹ? Ó lè ṣírò kó má bọ̀ lùgbọ̀n ní dájú ń bá ní mọ̀nì tí ń ṣe fóun ní arábìnrin kò ṣeé filẹ̀ ń bá wọn sọ ní ẹ̀dìyẹ nítọ̀. Mo dẹ̀ tún wọ́n máa wá wá. Mo ní pẹ̀lú ògo ti Ọlọ́run, wà á má lọ bẹ̀ lọ́wọ́ alẹ́, wà á dẹ̀ má padà sílé, wà á má sùn, wà á má làtàn náà yẹn pẹ̀lú ògo ti Ọlọ́run. Ní community káàkiri, ṣáwa kò lè máa ṣàlàyé kan pé ní community yìí báyìí pé kó lè dá wọn láàmú ẹni mọ̀ wá wọn wá dẹ̀ sọ fún wọn pé ẹ fọkàn balẹ̀. Waste of money ni owó ẹ̀ ń san fọ́dẹ̀.
Waste of money ló fún ọdẹ.
Waste of money ni wọ́n jẹ́ pé ọdẹ bá fún fèrè fo ní òkè, àwọn lè wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ nísàlẹ̀. Kọ́ ọdẹ bá fún fèrè fo nísàlẹ̀, àwọn lè wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lókè.
Gbogbo nísàlẹ̀ wọ́n bẹ̀rẹ̀ lókè.
Àwọn gbogbo ibi tí wọ́n kò yẹ kán já ṣọ́ọ̀bù, wọ́n ti já ṣọ́ọ̀bù. Ilé tó yẹ kán já, wọ́n á ti já. Kí ni reason nǹkan àkọ́kọ́ kó ṣe ti ìṣẹ̀ṣe tá a bá láyé?
Ṣé ẹ ń ṣíjú àwọn ará bí kò ní nǹkan ni àbí bò ó?
Tí
Tí wọ́n fi wá jalè, tí wọ́n fi wá ṣàkọlù tàbí ṣe nǹkan ní àwọn agbègbè yẹn.
ó wà.
Ó jẹ́ àwọn nǹkan àwọn àgbà táwọn wulẹ̀ béèrè.
Wàláì, iṣẹ́ àwọn àgbàlagbà náà, àgbàlagbà wọn bàbá wa rèé ṣe.
Ẹ̀yin náà bàbá wa, ẹ̀yin náà bàbá.
Ọmọ kékeré làwọn àwọn bàbá wa rèé ṣe. Ó wà. Nígbà jẹ́ pé ẹlòmíín báyìí, ìbọn bá ń wọ́n bá ń kólé ilé ẹ̀ lọ́wọ́, wọ́n bá rí oúnjẹ ńbẹ̀ tí wọ́n máa jẹ ibẹ̀ ni wọ́n máa ká wọn mọ́.
Mo tiẹ̀ gbọ́ kan bàbá, mo gbọ́ kan pé táwọn olè kan bá wá pé wọ́n fún wọn ní gbálẹ̀, wọ́n mọ̀ ẹ̀ sí gbálẹ̀.
Wọ́n lè àwọn bàbá wa ń ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé ẹ̀yin ti rí ìrírí irú ẹ̀ kan rí?
Mi ò rí rí, ṣùgbọ́n bàbá wa ń fi pìtàn fún wa, àwọn tó mọ̀ tí ẹ̀ yẹn, wọ́n ń fi pìtàn fún wa pé ẹ wò ní bí oṣù 3 sí ìgbà tá a wà yìí, ìyá kan mọ́mọ́ ẹ̀ wá sọ́dọ̀ mi, bá ti ṣiṣẹ́ ló bá ní bàbá ibi tẹ́tẹ́ ẹ mú ẹ.
Ẹ gbọ́.
Ẹ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tá ń sọ yìí ní àfi kí n tẹ̀ tún wáyà yẹn kí n tiẹ̀ rí, torí pé mo pé màá wá bàbá yẹn kan báyìí. Ó ní òun lè wá kó ẹran wọn. Wọ́n ní bàbá yẹn pé ariwo kílẹ̀ ń pa. Wọ́n gbé mọ́tò wá kó ẹran lábúlé yẹn, wọ́n jí kó lọ gbilẹ̀ mọ́ olúkálùkù ní tiẹ̀. Mẹ́ta rẹ tèmi, méjì rẹ tèmi. Bàbá ẹ̀yin lè mọ wàhálà yẹn. Wọ́n tún máa kó ẹran yẹn padà wá. Dáyẹ̀ yín gbogbo wọn ń yẹn mú sí bàbá pé ẹran yẹn ní ìsìnkú. Nígbà tó wù ó pẹ́gbẹ́rú, ó ní òun lè kó ẹran yẹn wá.
Wọ́n kọ́ òun lè kẹ́ran yẹn padà wá.
Wọ́n kó wá, wọ́n kó wá lóru. Wọ́n bọ̀ wọ́n wá kó ẹran 620 ló pọ́n fi kó wa. Ó ní gbẹ́ràn mọ́tò tí mọ́tò kò ṣiṣẹ́. Ìbẹ̀rẹ̀ ilẹ̀ mọ́ wọn bá, ìbẹ̀rẹ̀ ilẹ̀ mọ́ wọn. Ìkọ́lẹ̀ ẹ̀dẹ̀ ṣẹlẹ̀ sí mi náà. Ọ̀rẹ́ mi yẹn kọ́ ló ń forí jì. Ṣéwù. Ó lè jíjẹ tán mọ́tò rẹ̀. Ó lù mí léjìká báyìí. Ó náà rẹ́ mi ní. Ó ní bó jẹ́ ilẹ̀ Haúsá náà ta ìjẹ́tọ̀ mọ́tò mi sí.
Ó ní wọ́n á lọ gbà á dá padà fún ìní ṣé wọ́n ní purọ́ báyìí.
Ah. Hmm.
Ó dẹ̀ pè mí. Ó ní kí ni mo wí? Ó ní ká máa wò ó. Mo tó jọ́ kẹta lódodo tí màá padà débẹ̀. Lẹ́nu mẹkáníìkì ní pé ọ̀rẹ́ rẹ̀ yìí ó ti dáńjọ́nu mọ́ arábí ti gbé ìjẹ̀tọ́ mọ́tò ẹ̀ wá.
Hmm. Wọ́n gbé wá. Tọ̀.
Wàláì tàláì ń gbé wá. Ṣé ẹ mọ̀ àti pé kéèyàn máa máa fi ìbéèrè dọ̀la, ká fẹ́ gba nǹkan lọ́wọ́ ara nísìn, ká má gbà nísìn, ká máa pé kó bá dọ̀la máa gbà kínní yẹn lọ́wọ́ ẹ̀.
Hmm. Hmm. Hmm.
Ó ń sọ nǹkan nù, ó ń sọ nǹkan nù, ó ń sọ nǹkan nù.
Ta ló mọ̀la? Hmm.
Ó ní nígbà tí wọ́n gbé kínní yẹn, mo pé wọ́n rí pé ìnira wà fún wọn lòdòdó wọn tó náà mọ̀lé ẹ̀.
Hmm.
Wọ́n bá kànlẹ̀kùn lóru.
Hmm.
Nínú ẹ̀rọ bá dé, ìyàwó mi pé kó má jáde, òun pé kó má jáde, kí ni yóò má fi sápá, òun fi sápá, yóò má fi kọ́rùn, òun fi kọ́rùn. Bẹ́ẹ̀ sílẹ̀kùn báyìí lóru níwọ̀n.
Jẹ́ ọmọkùnrin ò tó.
Ní wọ́n bá ṣe báyìí pé òun kó má fi òun pé kò sí wàhálà. Pé a mẹ́ta rẹ̀ wà níbí báyìí. Báwo ẹ̀ bá lù síta, ẹ̀yin méjì, ìṣẹ́ méjì kan lẹ́yìn. Ní wọ́n bá pípa dídá yọlá, wọ́n á gbé ìjẹ̀tọ́ mọ́tò wa. Ní ọ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀ ní lódodo.
Wọ́n gbé wá.
Wọn náà gbé wa. Èmi á ní báwo ti dá lọ́gbọ́n nǹkan kọ̀ rẹ̀. Mo fẹ́ gba iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀. Ẹni nítorí ẹni tí wọ́n lẹ́nu èmi tí máa wọ̀ mí. Ẹni máa fúnra. Ẹni kò sáré tí kò tí àkókò mọ̀ pé ọlọ́jọ́ máa tètè dé bẹ́ẹ̀ yẹn.
Ọ̀. Hmm. Ló bá gbé rọrùn.
Ó ti gbé kíní yẹn lọ ni.
Hmm. Ó gbé lọ.
Bó ti gbé lọ ni.
Tá a bá tún wá ní àwò nígbà àtijọ́, ah, àwọn bàbá wa wọ́n mọ̀ mú iṣẹ́ àgbẹ̀ lọ́kùnkúndùn o. Torí ẹ̀ Yorùbá gan kọ́ wọ́n ní iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè.
Bẹ́ẹ̀ ni. Ìdájú ìwé kíkọ́
Ṣé rí ìwé kíkọ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o.
pẹ̀lú àdá kò pé o, pé o.
Lónìí, ọ̀pọ̀ ò lè lọ sóko mọ́. Kódà àwọn tó fẹ́ láti dáko, wọ́n ti lé wọn kúrò nínú igbó. Ẹ jẹ́ n kọ́kọ́ mú láti bí lákọ̀ọ́kọ́ nínú igbó, béèyàn bá dáko, kò sẹ́ni tí ó débi nǹkan ẹ̀ lóko. Pàápàá tó bá tún ṣe àwọn ètò kan tán máa ń ṣe sóko, bẹ́ẹ̀ ni ẹ wọ bẹ̀ gan kò ní jáde gẹ́gẹ́ bí n tá a gbọ́. Àbí bẹ́ẹ̀ kọ́ ni bàbá?
Bó ṣe rí gan-an nìyẹn.
Nísìnyí, kódà àwọn Fúlàní, àwọn tó ń kẹ́ran jẹ káàkiri, wọn á tún kẹ́ran wọnú oko jẹ oko olóko tí ò ní rí kankan, tẹ́ pé fúnra ẹ̀ ní ó padà máa bọ̀ nílé tí ó gbójú lóko. Ṣé kò sí nǹkan téèyàn lè dá sí ni?
Òun àgbàlagbà ń fi de oko wà.
Ọgbọ́n.
Ó wà láì ní lọ́nú, láì ní tẹ̀yìn.
Nǹkan téèyàn fi ń de oko wà.
Ó wà. Ó wà láì fọ́mùlà kí wọ́n máa máa ṣiṣẹ́ yẹn nínú oko yẹn, ìgbìndì Ọlọ́run lẹni máa ṣiṣẹ́ yẹn máa wà.
Hmm.
Máa bọ́ ẹ síbi àfọlẹ́ ìbá wá láti gbìndì Ọlọ́run láti ibẹ̀ abúlé ẹ̀ tàbí pé láti gbogbo ẹ̀ kó rìn wòrìwò lọ síbẹ̀. Náà ló lè mú abẹ́rẹ́ jáde níbẹ̀.
Hmm. Ló lè máa bẹ́rẹ́ jáde ńbẹ̀. Àbí tó bá rí òwò dé bẹ́ẹ̀ ló lè máa bẹ́rẹ́ jáde ńbẹ̀.
Àfi kó bá rìn wòrìwò débẹ̀ o. Ṣùgbọ́n kó bá wọ̀ṣọ tàbí ó bọ̀ ṣòkòtò, bẹ́ẹ̀ ni ilẹ̀ máa mọ́ bá.
Hmm.
Kò tẹ́ni òde wà lé lọ, kò ní lè lọ àti dára ní jẹnẹjẹnẹ àti bò.
Hmm. Hmm.
Tó mo máa ṣe bá rìn gbìndì bẹ́ẹ̀ náà ti ṣépè fún. So ó wà.
Ìyẹn ni pé irú àwọn èèyàn wa tí wọ́n ń lóko tí wọn ò lè padà sóko mọ́ yìí, irú nǹkan tó yẹ kán lọ ṣe nìyẹn àbí?
Ẹ jẹ́ mọ̀ pé gbogbo wa ò lè dọ́gba. Ẹlòmíì ara rẹ̀ bá wọ́n máa gbé ní nǹkan mu.
Hmm.
Ẹlòmíì ara rẹ̀ kò bá mú. Wọ́n bá mú abẹ́rẹ́ ẹlòmíì náà kó bá yìí jẹ́ pé wọn ojú àgbẹ̀ ń rí kí nǹkan yẹn tó di mímú kì í ṣe kékeré.
Hmm. Ah, lóko. Hmm.
Débi pé ẹnìkan máa jẹ wọ́n máa yó tán. A ní bàbá mi kan wà. Bó bá jẹ́ pé ní bá iná bá wà ní ìtì àwọn lábúlé wọn, bàbá yẹn kọ́lé sí ọba ń tọ́kọ̀ òbí báyìí. Ó máa fún mi níṣu lọ́dọọdún nípa pé à ń bára ṣe nǹkan báyìí ní ọdọọdún ló máa rútu yẹn wá.
Hmm.
Máa ní bàbá ẹ̀yin àgbàlagbà, àá ní àfikún máa jẹ́ lọ́dọ̀ mi lè ń jẹ́.
Hmm.
Gbọdọ̀ ọdún kan ní bàbá yìí dé kó pé àsìkò yẹ kó ń rútu. Wọ́n máa kọ́kọ́ fi sórí ebè káàkiri nírọ̀lẹ́ báyìí.
Hmm.
Níbo máa di àárọ̀ pé kó lọ jígbìn, wọ́n ti palẹ̀ rẹ̀ mọ́. Wọ́n kó gbogbo ẹ̀ tán. Láti bọ́dún mẹ́ta lẹ́nu ìsìn bàbá náà kò mọ̀ tó wá fún mi mọ́.
Hmm.
Gbogbo nǹkan dẹ̀ ti wọ́n.
Hmm.
Mo ní kí ni adé tẹ̀ ò ṣe àjò sí oko yín ẹ̀yin àgbàlagbà?
Hmm. Mhm.
Nígbà ní mo ṣẹlẹ̀ sí yín lóhun ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ lọ́rọ̀ pé ọgbọ́n ìsàlẹ̀ dá sí, ìràngbọ́n ya lè máa ta sí wa.
Hmm. Hmm.
Bàbá wọn sọ̀rọ̀ kó bá wà ní bí rédíò tàbí bí tẹlifíṣàn, Á ní bó ṣe rí nìyẹn.
Hmm.
So bá ṣáájú òfin ní irú ẹ̀ tí ṣẹlẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni kan bá dẹ̀ wọnú òkun, ẹ mọ̀ tó wọn, ẹ mọ̀ pé lágbájá yìí ó fẹ́ já ẹ fẹ́ já ẹ lóńdó.
Lápọ̀jà ló wọ bẹ́ẹ̀.
Bí kéèyàn máa máa lákìyèsí nǹkan tàbí kéèyàn máa kó rẹ̀wẹ̀sì bára ẹ̀ lórí nǹkan tí téèyàn ní ló máa ń fa kéèyàn ti sóko kẹ́nìkan máa ń kó má ṣe nǹkan yẹn níṣekúṣe.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó dáa. Ó dáa, àwọn tó ń kẹ́ran jẹ oko ńkọ́, tó ní tán lè ṣe sáwọn èèyàn náà, ṣágbára Yorùbá kan ká?
Ṣẹ́rí àwọn èèyàn kẹ́ràn oko, Ọlọ́run á túbọ̀ bo ìjọba láṣìírí, á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́, á kìlọ̀ fún anybody, olúkálùkù wa. Àìmọ̀ bí nǹkan tó bá dáa la máa máa sọ síra wa, a lè sọ nǹkan tó dáa síra wa. Ẹni nǹkan ẹ̀ bá kù díẹ̀ káàtó, á mọ̀ pé nǹkan ń kù díẹ̀ káàtó. Àwọn míì wà náwọn tó ń kó ẹran lọ jẹ oko yẹn tó ń ṣiṣẹ́ ìṣẹ̀ǹbáyé fún wọn. Ṣùgbọ́n
Fáwọn kan gan ń ṣiṣẹ́ fáwọn tó lọ ń kẹ́ran jẹko
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
lára àwọn ọmọ Yorùbá wa iná.
Ó wà, kì í ṣe gbogbo wa la rí bákan náà.
Tí wọ́n tún wá máa ṣiṣẹ́ fún wọn pé ok, ẹ kẹ́ran jẹko lọ, ẹ kẹ́ran jẹko bọ̀, tí ò ní sí tí ó ṣẹlẹ̀.
Ẹlòmíì bí ewúrẹ́ wọnú oko rẹ̀, wàhálà rẹ̀ wọ bẹ́ẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ pé màálù àwọn ọmọ lẹ́yìn wọ́n ti gbé títí kán ti gbójúlé pọ́n máa fi ṣòwò, ẹran kan á wọ̀ bẹ́ẹ̀ kò pé ẹnìkan ń dá màálù wọn wá. Àti ẹni ń dà àti ẹyin ẹran, ọ̀nà kan tó náà máa gbà, kò dẹ̀ ní yìn wọ́n níbọn, kò ní sáwọn ládàá. So
Ó dáa.
nǹkan ṣẹ̀ǹbáyé ó wà lóríṣiríṣi, ibi téèyàn bá rìn mọ́ ló máa ríran mọ́.
Inú àrímọ́ ọ̀dà. Ó dáa, tá a bá ní àwò, àwọn kan ní tí Yorùbá bá lè padà sí ìlànà pé kí Yorùbá ó jẹ́ Yorùbá nation, kí Yorùbá ó dá dúró, pé ìfọ̀kànbalẹ̀ ó wà, pé ìyẹn gan lásán àǹfààní kan ni ó tún jẹ́ fún ìgbéga àti ìdàgbàsókè Yorùbá. Kí ni tẹ́ ẹ rí sí?
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí wọn, ìbọn ti máa mú níbi ìwé, níbi wọ́n máa kẹ́kọ̀ọ́ òwe, wọ́n máa kọ́ ọmọ Yorùbá ní. Ẹ ò mọ̀ pé burúkú ní kí Yorùbá má lè ka, ọmọ Yorùbá má lè ka èdè bàbá ẹ̀.
Tàbí kó má tiẹ̀ lè sọ.
Ó kù díẹ̀ káàtó. Ṣẹ́rí kan bá ti bí irú bẹ́ẹ̀ yẹn, kán bá ti fi mú díẹ̀díẹ̀ láti rí ìran kìíní dé ìran kejì títí dé ìran kẹta, kìíní yẹn á túbọ̀ máa, á má gbàgbé èyí tí ò dáa, á má ti èyí tó dáa náà dẹ̀ máa má fúnni wà. Á fúnni wà.
N tẹ́ ń sọ báyìí ni pé ẹ̀yin gan ẹ fara mọ́ kí Yorùbá ó dá dúró.
Mo fara mọ́, n kò fara mọ́. Ó pé méjì, ó pé méjì, ó yàpọ̀ nù wọn.
Kí ló tẹ́ ẹ fara mọ́? Ọ̀ya, ẹ ṣe àwò.
Ṣé ẹ mọ̀ wípé èmi ò kàwé nísìnyí? Àpò ọmọ tá a wà níbí, àwọn náà ń kàwé. Ṣùgbọ́n nísìnyí, àwa ò lẹ́nu kan tá a lè fi bájọba sọ̀rọ̀ ju pé ká máa rọ̀ wọ́n, ká máa fún wọn lákìyèsí. Irú tá a sọ pé kí wọ́n tíṣà máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ibi tán bíyàn sí yẹn, kán má gba ọ̀rọ̀ èèyàn gbọ́, kán rí i pé kán bá padà tó òwò àárọ̀, á mú ìrọ̀rùn bá tẹrútọmọ ní Nàìjíríà. Tí ìlú Yorùbá bá dá dúró, tí ìrọ̀rùn sá wà, kó wà fún tẹrútọmọ. Bí Yorùbá kò bá dá dúró, tí ìrẹ́pọ̀ kan náà ti ń bá bọ̀ láti ẹ̀yìn wá, àbí àbí ìrẹ́pọ̀ yẹn ó dẹ̀ ti wà títí dì sí náà.
Tó padà yíwọ́.
Wọ́n bá rí pé ìrẹ́pọ̀ yẹn kò ní mú lọ síwájú bá ìnira tó ń ṣẹlẹ̀ sí àwa mẹ̀kúnnù ní sí i. Káàkù bá dín dá dúró, kò sí láburú ńbẹ̀, kò sí láburú ńbẹ̀ o. Kó káàkù bá jórúkọ fádà ẹ̀ ní ẹ bá máa mú rọrùn wá sípè náà.
Ó dáa.
Ìyẹn lójú tèmi.
Ẹ ṣeun bàbá. Ibi àwa dé yìí, ẹ fún àwọn èèyàn tó ń wò wá jákèjádò àgbáyé ní àmọ̀ràn lásìkò yìí o.
Tí
Ẹ fún wọn ní àmọ̀ràn nípa àṣà wa, gbogbo àwọn àlàyé tẹ́ ti ń ṣe látàárọ̀. Ẹ fún wọn ní àmọ̀ràn, kí ni tó yẹ kán ṣe pẹ̀lú ìran Yorùbá.
Òun yẹ ká ṣe ni pé àkọ́kọ́, òtítọ́ àtòdodo ó ṣe pàtàkì. Kò sí ilé tí èèyàn bá fi kẹ́ mọ ìrìrì ń wò. Kò sí bí ìlú ṣe lè gbòòrò tó kápá oró màkà. Tí èèyàn bá ní àǹfààní láti tún nǹkan ṣe, á gbàgbé nípa irọ́, á gbàgbé nípa ká sọ̀rọ̀ kò má rí bẹ́ẹ̀. Ẹ wo gbogbo bí nǹkan ṣe ń rí, Ká pé a máa kọ́lé fún lágbájá yìí o, inú lágbájá yẹn á ti máa dùn. Ṣùgbọ́n bùbá rè títí títí bíbá rè bí kò tẹ̀lé sọ̀rọ̀ ẹlẹ́dàá ẹ̀ nǹkan. So ká mú òtítọ́, ká mú ní òdodo, ká bẹ̀rẹ̀ sí tòtítọ́, ká bá ń ṣòdodo, ká jáwọ́ nínú àpọ̀n tí ó yọ nǹkan tá à ní ṣe, ká má pa máa ṣe. Ẹ rí i pé gbogbo Nàìjíríà pàápàá á tù á bà ká bá fi òdodo kún.
Ó dáa, ẹ ṣeun. Ẹ bá a dárúkọ yín gan fún àwọn tó ń wò yín jákèjádò àgbáyé lẹ́ẹ̀kan sí i.
Orúkọ tèmi ni Isiaka Oyèkán.
Bàbá wa Isiaka Oyèkán, ọmọ ìdílé Sódẹkẹ́.
Ọmọ Kúrò Ṣódẹkẹ́.
Ẹ ṣeun púpọ̀ bàbá, ẹ ṣeun púpọ̀. Tọ́ ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, òun la tún mú wá fún yín lónìí, ìrírí tiwọn àti àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́, ohun tó yẹ ká mọ̀ nípa àṣà wa, ìṣe wa, ká lè máa fi ṣàgbélárugẹ fún ni. Ẹ mọ̀ wípé ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín, béèyàn ò jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹni tẹ́ fi ń wò kàn ní ìyá mọ rírì yín o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa ṣíà ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni ò ṣiṣẹ́ á máa jalè.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube. Àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.